Àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹfà ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Igbákejì alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti tàùn sí ààrẹ Buhari lórí ìpinnu rẹ̀ láti lè yan ọmọ oyè tó fẹ́ kó wà nípò ààrẹ bó bá yẹ̀bá. Dino Melaye ti ń pagi kìlọ̀ fọ́mọ Nàìjíríà láti má ṣe fààyè gba ààrẹ Muhammadu Buhari kó gbé ààrẹ léni lórí. Ilé ẹ̀kọ́ Chicago tó jẹ́ Chicago University ló ti sọ wípé Tinubu ní ìwé ẹ̀rí tó sì kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ àwọn. Ìránṣẹ́ Ọlọ́run kan táwọn agbésùmọ̀mí jí gbé ló ti sọ wípé àwọn tó jẹ́ Fúlàní ajínigbé ti jẹ́wọ́ páwọn ní ohun ìjà tó tó láti lè fi gba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ agbẹjọ́rò Nnamdi Kanu tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ló ti kọ̀wé sí ẹgbẹ́ Ohanaeze Ndigbo láti má ṣe gbọ̀jẹ̀gẹ́ fúnjọba àpapọ̀ nítorí wọ́n ṣetán láti rán Nnamdi Kanu lọ sẹ́wọ̀n láì gbẹ́jọ́ ẹ̀. Òṣìṣẹ́ kan ní ìpínlẹ̀ Èkó ló ti ṣàlàyé bí ó ṣe pàdánù ọwọ́ rẹ̀ síbi ẹ̀rọ kan eléyìí tí wọ́n ń lò nílé iṣẹ́ tó ń bá a ṣiṣẹ́. Obìnrin kan ti kígbe sóde lórí bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe tútù afurasí eléyìí tó fipá lájọṣepọ̀ pẹ̀lú àbúrò rẹ̀ ọkùnrin tó jọmọ ọdún 10 lẹ́ẹ̀mejì. Ìròyìn ilẹ̀ òkèèrè: Ilẹ̀ Russia ti nàka àbùkù sílẹ̀ Amẹ́ríkà wípé àwọn gan ló rúná sí rògbòdìyàn ogun tí ń wáyé nílẹ̀ Ukraine. Ìròyìn eré ìdárayá: Àjọ CAF ló ti yọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan tó yẹ kó ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ilẹ̀ Nàìjíríà ó kojú nínú ìdíje ìpegedé fún ife ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ tọdún 2023 kúrò. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ igbákejì alága gbogbogbò nínú ẹgbẹ́ òṣèlú APC lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Saliu Lukman, òun ló ti kọ lẹ́tà ta gbangba kan síta sí ààrẹ Buhari nípa títakò ìpinnu ààrẹ Buhari láti lè fi yan ẹni tí yóò wà nípò ní tó bá ti yẹ̀bá kúrò lórí àlééfà. Lukman ló kọ nínú lẹ́tà tó fi sóde sáàrẹ Buhari eléyìí tó jẹ́ oníta gbangba, níbi tó ti ń pagi kìlọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ń tán lọ rèé báàrẹ Buhari bá ṣe tán láti gbéni léni lórí lọ́dún 2023, léyìí tó sì ní ó ṣeé ṣe kó ṣàkóbá ńláńlá fẹ́gbẹ́ òṣèlú àwọn tí í ṣe ti ẹgbẹ́ òṣèlú APC. Igbákejì alága ọ̀hún ló wá ní ṣe ní káàrẹ Buhari ó tètè yípinnu ẹ̀ padà lásìkò yìí, nítorí èyí gan yóò mú wàhálà dání tó sì tako ìṣèjọba àwarawa tá a sọ pà ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí í ṣe Dino Melaye, òun ló tún ti fọhùn sóde tako ààrẹ Muhammadu Buhari lórí bó ṣe ń rọ àwọn tó jẹ́ gómìnà gómìnà kan tó ń tàwọn èèkàn kùgbù láti kọ́wọ́ tó ń lẹ́yìn lórí yíyan ẹni tí yóò wà nípò lẹ́yìn sáà rẹ̀ lórí àlééfà. Èyí gan ni Dino Melaye gbé jáde sójú òpó ayélujára níbi tó ti wí pé ń ṣe lójú ohun tó kù díẹ̀ káàtó, eléyìí tí yóò sì mébù ẹ̀yìn bá orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún fi kún pé ẹgbẹ́ òṣèlú APC ń gbìyànjú àwọn ọ̀nà kan eléyìí tí yóò padà yọni lẹ́sẹ̀ sílẹ̀ Tòun ti bí ààrẹ Buhari bó ṣe pa àwọn gómìnà jọ́nù pàdé kan tó ṣe kó tó gbéra ròkè òkun, eléyìí tó ti ní ṣe lòun nílò àtìlẹ́yìn wọn tó gbọ̀ngbọ́n gbígbẹ kẹ́ṣe fọwọ́rọ́lé kóun lè fi yan ẹni tí ó wu òun kó wà lórí ipò ní gbàrà tóun bá ti yẹ̀bá kúò lórí ipò. Dino Melaye náà lòun náà wà lára àwọn ikọ̀ eléyìí tó fẹ́ láti gba tíkẹ́ẹ̀tì inú ẹgbẹ́ òṣèlú PDP kó lè díje sípò ààrẹ, àmọ́ tí ó padà fìdí rẹmi, eléyìí tá Àtíkú Abubakar tó padà gba tíkẹ́ẹ̀tì náà gẹ́gẹ́ bí ọmọ òye nínú ẹgbẹ́ òṣèlú PDP fúnpò ààrẹ. Ìròyìn ti fi hàn dé wípé ilé ẹ̀kọ́ fásitì Chicago eléyìí tí wọ́n ti ní Tinubu ti parí náà ti fi ọ̀rọ̀ sóde wípé Tinubu òun ló kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ àwọn tí ń bẹ ní Chicago. Fásitì kan tí ń pè ní Chicago State University ni wọ́n ní èèkàn kùgbù kan nú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, eléyìí tílẹ̀ ń dò yíká nípa báwọn èèyàn ṣe ń gbé onírúurú ọ̀rọ̀ kò yẹnu lórí ọ̀rọ̀ sàbùkẹ́ ní ẹni tó jẹ́ èèkàn kan tó wà ní ẹ̀ka tó ń rí sọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó gbà wọlé tó ń tó ní ṣe pẹ̀lú èsì, ìyẹn Beverly Poindexter, ló ti fọ̀n sóde wípé ń ṣe ní Tinubu lọ́kẹ́kọ̀ọ́ jáde lọ́dọ̀ àwọn eléyìí tó wáyé láàrin ọdún 1977 sí 1979 lásìkò tó wá kẹ́kọ̀ọ́ léyìí tí wọ́n sì ní ó gba àmì ẹ̀yẹ, ó gba ìwé ẹ̀rí eléyìí tó jẹ́ BSc nínú ohun tó ní ṣe pẹ̀lú okòòwò àti ààtò, níyìí tí wọ́n fi hàn dé wípé jẹ́ lọ́jọ́ 22 oṣù kẹfà ọdún 1979. Bákan náà ni wọ́n ní ó mọ̀ nípa ohun tó ní ṣe pẹ̀lú ìṣirò àti àwọn ẹ̀kọ́ eléyìí tí wọ́n ní ó kọ́ nílé ẹ̀kọ́ náà. Lọ́wọ́ kan náà, ìròyìn ti fi hàn dé lásìkò yìí lórí bí ẹnìkan tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jí gbé tó jẹ́ tìjọ Methodist kan, ẹni tó kọ rẹ̀ jẹ́ Samuel Uche, òun ló ti padà fọ̀n sóde lára ohun tójú ẹ̀ tún rí lásìkò táwọn Fúlàní darandaran jí gbé. Ó ṣàlàyé pé ọ̀kan lára àwọn Fúlàní darandaran ọ̀hún eléyìí tó padà tẹnu jẹ́wọ́ pé ìpínlẹ̀ Abia òun ni wọ́n bí òun sí, ló sọ pé àwọn ti ní gbogbo irinṣẹ́ nílẹ̀ eléyìí táwọn fi gbalẹ̀ Nàìjíríà tán pátápátá kúò lọ́wọ́ orílẹ̀-èdè ọ̀hún fúnra rẹ̀. Ó ṣàlàyé pé ń ṣe ni àwọn ti ní ohun ìjogun eléyìí táwọn tiẹ̀ lè fi sú àdó olóró sí ilẹ̀ Ìgbò tí yóò sì run gbogbo ilẹ̀ Ìgbò pátá, léyìí tí yóò yọrí sí gbígba orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà tó sì wípé lójijì ni ọ̀kan nínú ara àwọn tó jẹ́ ajínigbé Fúlàní darandaran ọ̀hún ló fi nǹkan gbá òun lójú, eléyìí tójú òun sì bẹ̀rẹ̀ sí pòòyè ràn tóun ò sì lè ríná mọ́ ní gbogbo àsìkò náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìròyìn ṣàlàyé pé ó ṣe ni àwọn ará àjọ dáwó jọ eléyìí tó tó 100 mílíọ̀nù náírà tí wọ́n fi gbà á sílẹ̀ kúò lọ́wọ́ àwọn ajínigbé Fúlàní darandaran. Agbẹjọ́rò tó jẹ́ ọmọ ilẹ̀ Amẹ́ríkà tó ń gbẹjọ́rò fún Nnamdi Kanu ló ti kọ̀wé sí ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo wípé kí wọ́n má ṣe sun àsùnpara lórí ìgbésẹ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bó ṣe ní ìjọba ilẹ̀ Nàìjíríà ń pètèpèrò láti lọ sọ Kanu sí àtìmọ́lé láì gbẹ́jọ́ ẹ̀ débi tó lápẹ̀rẹ̀. Bruce Fein ní agbẹjọ́rò ọmọ ilẹ̀ Amẹ́ríkà eléyìí tí ó ń gbẹjọ́rò fún Nnamdi Kanu tó sì kọ ìwé ọ̀hún sóde láti lè fi pagi ìkìlọ̀ wípé kí ẹgbẹ́ Ohanaeze Ndigbo kó má ṣe sunrun àsùnforí lẹ́sùká lásìkò yìí, nítorí ó ṣeé ṣe kí ipò nǹkan kó yí bírí níbi ọ̀rọ̀ ń lọ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Lọ́wọ́ kan náà, òṣìṣẹ́ kan tó ń bá iléeṣẹ́ kan ṣiṣẹ́ tó ní nǹkan ṣe pẹ̀lú oúnjẹ àwọn ẹranko, ìyẹn Adékúnlé Ṣókùnbí, òun ló ti ń fapájá tó sì ń sọ ìnira gógó eléyìí tó bá tó ń ti ìbànújẹ́ ọkàn tó ní ṣe pẹ̀lú bó ṣe pàdánù ọwọ́ rẹ̀ sí ibi ẹ̀rọ kan eléyìí tí wọ́n ń lò fún oúnjẹ àwọn ẹran, eléyìí tó tọwọ́ bọ̀ láti kó àwọn oúnjẹ kan kúò síta láti inú ẹ̀rọ náà Tí ojúgbà rẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ nílé iṣẹ́ wọn tí ń bẹ ní agbègbè Ìkòròdú tó déédéé tanná mọ́ ẹ̀rọ eléyìí tọ́wọ́ rẹ̀ wà ń bẹ̀, tó sì gé ọwọ́ náà dànù. Ọmọkùnrin ọ̀hún tórúkọ ẹ̀ jẹ́ Adékúnlé Ṣókùnbí yìí ló ti wá padà ṣàlàyé bí ipò kan ṣe rí tó ń ti bí ilé ìwòsàn kan ṣe padà gbá nítẹ̀ẹ́, tó sì ń sọ bí àìdùnnú ọkàn rẹ̀ bó ṣe tó lórí èyí. Ìròyìn tó fi léde wípé obìnrin kan ti ń fapá jánú látàrí bó ṣe ní àwọn ọlọ́pàá ti padà tú afurasí tó fipá lájọṣepọ̀ pẹ̀lú àbúrò òun ọkùnrin tó jẹ́ ọmọ ọdún 10 lẹ́ẹ̀mejì sílẹ̀. Ìròyìn ṣàlàyé pé ọmọbìnrin ọ̀hún ló bọ́ sójú òpó abẹ́yẹfò Twitter, ibi tó ti kọ síta wípé ń ṣe ni àbúrò òun tó jẹ́ ọmọ ọdún 10 kan tí ará àdúgbò nǹkan tó fipá bá a lájọṣepọ̀ ní Port Harcourt nípínlẹ̀ Rivers. Obìnrin ọ̀hún ló wá wípé ọmọ ọdún 21 lọkùnrin náà eléyìí tí ó sì bá àbúrò òun lájọṣepọ̀ lẹ́ẹ̀mejì, àmọ́ tí ó sì di èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ò gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé tó lórí ọ̀rọ̀ rẹ̀. Ó wípé ńgbà tí ọkùnrin tó wá ń bá ọkùnrin lájọṣepọ̀ tipátipá lásìkò yìí jẹ́ ohun tó tún kọni lóminú, tó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti bá òun wá ìdájọ́ òdodo lórí eléyìí. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Russia ló ti ń nàka àbùkù sórílẹ̀-èdè Amẹ́ríkà wípé ń ṣe ni wọ́n túbọ̀ ń dáná ọ̀ràn síwájú sí i lórí bí wọ́n ṣe ń kó ìjà ogun eléyìí tí wọ́n ń pè ní rọ́kẹ̀ẹ̀tì lọ́lọ́kan òjọ̀kan wọlé Ukraine. Ilẹ̀ Russia ló wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ń pakún rògbòdìyàn lẹ̀ Ukraine ni látàrí bí wọ́n ṣe kó àwọn ìjà náà wọlé fúnlẹ̀ Ukraine, tó sì ní ojú tó kù díẹ̀ káàtó. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ṣáájú ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló ti wípé òun ò kó àwọn tó jọ bẹ́ẹ̀ wọlé, nítorí òun ò tiẹ̀ ní dá sí ohun tó bá máa mú rògbòdìyàn yẹn kọjá bẹ́ẹ̀. Lọ́wọ́ kan, ìròyìn tún fi kún un síwájú pé ó tó àwọn ìjà ogun eléyìí tó wọ tó ń lọ síbi 1,000 mílíọ̀nù dọ́là eléyìí tí ó kó wọlé fúnlẹ̀ náà, tí wọ́n sì ní ń ṣe ní ilẹ̀ Russia ṣetán láti tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ lójú méjèèjì láti máa gbógun àbádì wọn kọjú oro sílẹ̀ Ukraine. Ìròyìn eré ìdárayá. Ìròyìn fi yé ni pé àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ tá a mọ̀ sí Confederation of African Football, tá a mọ̀ sí CAF, òun ló ti yọ orílẹ̀-èdè kan kúò eléyìí tó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà ó bá pàdé nínú ìdíje ìpegedé fún ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ eléyìí tó yẹ kó wáyé. Ìròyìn fi léde wípé orílẹ̀-èdè Mauritius òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti yọ kúrò látàrí bí wọ́n ṣe ní wọ́n kó àwọn agbábọ́ọ̀lù kan eléyìí tó takò fún wọlé sínú ọkọ̀ náà, tó sì jẹ́ ohun tí ó kù díẹ̀ káàtó. Ìròyìn ṣàlàyé síwájú wípé orílẹ̀-èdè Nàìjíríà ní wàá máa kojú orílẹ̀-èdè míì ní ìfirọ́pò ara àwọn orílẹ̀-èdè eléyìí tí wọ́n jọ wò ó pé wọ́n kojú ara wọn nínú ìdíje náà eléyìí tó wà ní ìpín A eléyìí tó orílẹ̀-èdè Nàìjíríà wà. Ó ní àwọn orílẹ̀-èdè bíi Sierra Leone, Guinea-Bissau, Mauritius àti orílẹ̀-èdè míì eléyìí tí wọ́n ń ṣàlàyé pé Mauritius yẹn ni wọ́n ti wá yọ kúò lásìkò yìí. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ̀ ń kẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé igbákejì alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC kan ló ti fọhùn sóde tako ààrẹ Buhari lórí bó ṣe fẹ́ mú ọmọ oyè tiẹ̀ síta gbangba. Mo tún mú wá fún yín wípé Dino Melaye ti ké sọ́mọ Nàìjíríà láti má ṣe gọra wọn lásìkò yìí táàrẹ Buhari fẹ́ gbéni léni lórí. Mo tún mú wá fún yín wípé fásitì Chicago ti fọhùn sóde wípé Tinubu ní ìwé ẹ̀rí sílé ẹ̀kọ́ náà. Ẹ̀ tún rí gbọ́ wípé ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n jí gbé tó jẹ́ ti ìjọ Methodist kan Ló ti ṣàlàyé páwọn Fúlàní tó jí òun gbé ti láwọn ní ohun ìjà ogun láti fi gba orílẹ̀-èdè Nàìjíríà yányán. Mo tún mú wá fún yín wípé agbẹjọ́rò Nnamdi Kanu tó jọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà yẹn, ó ti kọ lẹ́tà sẹ́gbẹ́ Ohanaeze Ndigbo láti má ṣe sàsùnpara lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Mo tún mú wá fún yín wípé òṣìṣẹ́ kan nípínlẹ̀ Èkó eléyìí tó pàdánù ọwọ́ rẹ̀ sínú ẹ̀rọ iléeṣẹ́ wọn ló ti padà fọhùn sóde. Ẹ̀tún rí gbọ́ wípé obìnrin kan ti ń ké gbàjarè sóde fún ìdájọ́ òdodo lórí àbúrò rẹ̀ ọmọ ọdún 10 eléyìí tí ọkùnrin kan tó fipá bá a lájọṣepọ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, mo kà á fún yín wípé ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti ní ó túbọ̀ ń rúná sí ọ̀rọ̀ ogun ilẹ̀ Ukraine látọ̀dọ̀ ilẹ̀ Russia eléyìí tí wọ́n fọ̀ sóde bẹ́ẹ̀. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn eré ìdárayá wípé àjọ CAF ló ti yọ orílẹ̀-èdè kan tó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà ó bá pàdé nínú ìdíje ìpegedé fún ife ẹ̀yẹ àgbáyé tọdún 2023. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Ó tún dìgbà kan náà ká tó fi lè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.